Ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ọmẹ́hẹ, lórílẹ̀‐èdè àgbáyé ọmẹ́hẹ, nílẹ̀ káàárọ̀ òjíire bí ọmẹ́hẹ. Níbi ọjọ́ bíi mélòó kan sẹ́yìn náà ni àwọn afurasí ọ̀daràn, tàbí ká kú pè wọ́n ní ajínigbé sánsan, òun náà ni wọ́n kọlu ọkọ̀ akérò kan tí iléeṣẹ́ GUO. Wọ́n kọlù, èèyàn márùn ló wà nínú ọkọ̀ ọ̀hún. Wọ́n pa dẹ́rẹ́bà, obìnrin kan náà bẹ́ẹ̀ tó náà farapa yánnayànna. Wọ́n jí àwọn mẹ́ta tó kù gbé lójú ọ̀nà Ṣàgámù sí Ọ̀rẹ́ sí Bẹ́ní. Ọ̀dà bí nǹkan bá wá ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lemọ́lemọ́, àkọ́kọ́ máa béèrè lọ́wọ́ ara ẹni pé ṣé kò sí ọ̀nà àbáyọ sí ìṣòro ọ̀hún ni? Bọ́nà àbáyọ bá wà, kí ló dé tá a gbé ìgbésẹ̀ lórí ẹ̀ káwa gbòdẹ́kun fáwọn oníṣẹ́ láabi? Well, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà, ọmọ káàrọ̀ òjíire ni wọ́n ti mú suggestion wá. Community police ni, state police ni ló lè dẹ́kun wàhálà ọ̀hún tàbí ló lè dẹ́rọ̀ rẹ̀. Oníwáwí ẹlẹ́yìn ń sọ, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gbogbo àbátẹ́ bá ti mú wá náà ló ṣe iyebíye tó ṣe pàtàkì lọ́dọ̀ rẹ̀. Kennedy, bí ó bá gbégbèsè ẹ lọ́kọ̀ akọ̀kan mi tàbí pé kò mú ọ̀rọ̀ ìgbé ayé àwọn èèyàn àbí ààbò òlú kò mú lọ́kùnkúndùn. Ó tó bí ọjọ́ mélòó kan tó ti ń pariwo pé kí àwọn iléègbìmọ̀ asòfin kí wọ́n fọwọ́ sí ọlọ́pàá ìpínlẹ̀, káwọn tọ́rọ̀ kàn kí wọ́n ṣiṣẹ́ lé lórí. Alright, nínú ẹ̀ làwọn ọ̀jọ̀gbọ́n ti jẹ́ kó yé wa wípé ọlọ́pàá ìpínlẹ̀ kì í máa ṣe tí màá yá bọ̀rọ̀, kì í máa ṣe tí wọ́n mọ̀ sáré pò papọ̀ tí ó dẹ̀ odidi bẹ́ẹ̀, bí kì í ṣe nǹkan tó gba sùúrù àti ètò bí ọmọ yan gan. Alright, bẹ́ẹ̀ bá gbàgbé, lánàá náà ni mo ṣètò, àbíjọ́ wo ni mo ṣètò kan wípé káwá ìfẹ́ àtìrẹ́pọ̀ láàrin Àdìsá ọmọ Aládìkún, ẹ̀gbọ́n mi olóyè Sunday Adéyẹmọ Ìgbòho àti Ìbà Ganiu Ìgè Àdùbí Adams. Àwọn ọ̀jọ̀gbọ́n wa ní Awíkonko, ó ti sọ́rì wípé àti Gani àti Sunday Ìgbòho wọn ò ní lè jọ ṣiṣẹ́ papọ̀. Mo ní bẹ́ẹ̀ ni lóòótọ́. Mo rántí, bí n bá ṣe iyèméjì, bí n bá ṣí ọdún 2020 ni mo sọ̀rọ̀ yẹn wípé ìbádẹ́wò káwọn méjèèjì ó ṣe papọ̀, but unfortunately kò wá feasible. Ó túmọ̀ sí pé ọ̀nà àtijọ́ ṣe papọ̀ wọn kò farahàn, kò fojú hàn dáadáa. So ibẹ̀ ńkọ́ ni mo ń lọ. Kennedy tí ò fi farahàn, tí ò fi fojú hàn, tí ò fi possible, tí ò fi lè ṣeé ṣe, kò ní pé àwọn méjèèjì operate ní level kan náà. Ẹni tí ó ràn ọmọ ṣẹ́ ó yàtọ̀ sí ẹni tí ó fúnra rẹ̀ ṣiṣẹ́. Yes, merely looking at Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams, bẹ́ẹ̀ bá pèsè irúṣẹ́ bẹ́ẹ̀ yọ ra àwọn ọmọ lọ ni o. Ààrẹ Ọ̀nà Kakanfò ní kó aṣọ funfun kalẹ̀ kó wá mọ̀nà nù gbópọ̀n, ṣùgbọ́n olóyè Sunday Igboho ní ń jẹ́ kan nínú orúkọ Ọlọ́run aránibánidébẹ̀. Bó bá fẹ́ ràn yín, òun gangan ó tẹ̀lé yín lọ. Láyé Yorùbá Nation gbà tá à ń ṣe rally, bó bá jẹ́ àwọn èèyàn kan náà fẹ́ ràn yàn, bó fẹ́ ṣe rally bẹ́ẹ̀, wọ́n ràn àwọn èèyàn lọ ni. Àwọn wà nílé, wọn máa gbọ́ result.
Ìgbòho lead, àtẹ̀lé lẹ́yìn ni. So ìjínigbé ilé tó lóòótọ́ lọ̀rọ̀ ìjínigbé ò tí ì dẹ́kun lẹ̀ káàárọ̀ òjíire. À ń gbé sọ́tún, gbé sósì, à ń rò ó kí lọ́nà àbáyọ. Ṣé n tíjọba suggest fún wa ni àbí ọ̀nà àbáyọ míì wà? Àpilẹ̀kọ ń bẹ tí wọ́n kà, fídíò ń bẹ tí wọ́n play ká tó ṣe analysis wa. Nígbà tí ọ̀rọ̀ ìjínigbé gògò lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà náà tí wọ́n yabo ilẹ̀ káàárọ̀ òjíire, tó prompt àwọn gómìnà ilẹ̀ káàárọ̀ òjíire tí wọ́n fi gbé Àmọ̀tẹ́kùn kalẹ̀. Ohun tí mo sọ rèé o nígbà náà, mo ní solution ń bẹ, ọ̀nà àbáyọ wà tá a bá lè rìn. Kí lọ̀nà àbáyọ tí mo lọ wà ńgbà náà ni pé kò sẹ́ni tí mọ ilé tú bí onílé, kò sẹ́ni tí mọ̀lú tú bí onílùú. Instead tá a fi máa wá community police, state police káàkiri, ẹ ṣe jẹ́ ká kó àwọn èèyàn jọ lábúlé. Mo sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé ká kó àwọn èèyàn jọ lábúlé, ìlú kọ̀ọ̀kan sí ìlú kọ̀ọ̀kan náà ni kó kó àwọn èèyàn jọ, kálukú ló lè dáàbò bòra ẹ̀. Ọ̀gá DSS sọ bẹ́ẹ̀, bóyá àgbà táwọn wa sọ bẹ́ẹ̀, bóyá a lè mú lò, torí pé àwa tá à ń sọ̀rọ̀ àwa kéré, àwa ò sì lẹ́nu ń bẹ̀, a sì nípò, kò jẹ́ kọ̀rọ̀ wa ó lè tà. So ọ̀rọ̀ ilé ayé wa sọ́kàn wọn ṣá, I don't know, I don't think so. Bó bá sì kàn wọ́n, ìwọ̀nba lọ́kàn wọn ń bẹ̀. Aláìlọ́láyé ẹ̀ ẹlẹ́rù ní sì kọfẹ́ bónígbà bá ṣe pé gbẹ́ ẹ̀ ńlá ṣe bá pè é. Yóò wù mí kí gbogbo ọmọ káàró òjìrè ká tẹ́tí wa bẹ̀lẹ̀ jẹ́, because kọ̀ọ̀kan mi kọ̀ọ̀kan mi driver tí wọ́n pa, ǹjọ́ matter irú ẹ̀yà tó jẹ́? Ntọ́ kọ́kọ́ matter ni wípé ìyẹn ẹlẹ́ran ara ni, ọlẹ́jẹ̀ lọ́rùn bí èmi àtẹ̀yìn. Ó di méjì àbí? Ìkẹta ni pé baálé ilé kan ni. Ó di mẹ́ta àbí? Ìkẹrin ni pé bàbá àwọn ọmọ kan ni. Ó di mẹ́rin àbí? Ìkarùn ni wípé breadwinner family kan ni, ẹni táwọn ẹbí kan ń dúró dè ni. Ẹ̀pọ̀ àfáìtà obìnrin tí wọ́n níbọn bà, condition wo ló wà? Wọ́n ń gbà tọ́jú tí rí fèrèfèrè kú bó o lára ẹ̀ tó ti yá. Àwọn tí wọ́n wá jí gbé ńkọ́, kí ni ìrètí wọn? Láàrin Ṣàgámù sí Ọ̀rẹ́ sí Benin ni o, kì í ṣe North East, kì í ṣe North West, kì í ṣe North Central, kì í ṣe lókè ọya lélẹ́yìí ti ṣẹlẹ̀, nísàlẹ̀ ń bì í ni. Tàwa lọ mẹ́ntí yóò tún kàn. Gbogbo àná láwọn gbàdúrà kọ́ lọ́mọ jẹ́ láburú kan wá, kọ́ lọ́mọ jẹ́ láburú kan wá. Àwọn tó kàn yìí, àwọn náà gbàdúrà rẹ̀, àwọn náà ń gbàdúrà rẹ̀. Ṣé wọ́n wá lẹ́sẹ̀ lọ́rùn ni? Ṣé wọ́n ṣẹ lọ́rùn ni? Àbí kádàrá wọn ṣẹ̀? Àbí sábàbí ni? Ṣé tí mi bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà, àtúnpò náà ní sábàbí? Ọjọ́ wo, oṣù wo, ọdún wo la fẹ́ kú lórí eléyìí? Láti 2009 wọ́n dẹ̀ ṣẹ́gun Boko Haram tì, ó di kidnapping, wọ́n ṣẹ́gun ẹ̀ tì, ó wá dẹ̀wù, ó wá dábùbá, ó dẹ̀wù, ó dábùbá, ó dágbádá sí wa lọ́rùn. Kò wá sí ròyìn tó dùn nínú ìwé ìròyìn, kò sí ròyìn tó dùn lórí social media. Mo wo fídíò dírẹ́fà yẹn bó ṣe sùn gbalaja sórí àga, wọ́n sì nàpa gbalaja sórí síìtì lẹ́yìn. Ìpa àfọnáfọ́nsu ni ìbọn pa á. Obìnrin tí wọ́n níbọn bà, bọ́yẹ̀gbẹ́ ẹ̀ ló jókòó sí. Àwọn tó kù ṣèbọn ọ̀bà wọn kan tó kó wọn lọ. Ta ni ó tọ́jú wọn nugbó? Ṣé wọ́n tiẹ̀ ti bí ransom lọ́wọ́ àwọn ẹbí wọn? Ṣé wọn ò tí ì fi nǹkan ṣe wọ́n? Ìdí tí ọ̀rọ̀ ètò ààbò nílẹ̀ Nàìjíríà, nílẹ̀ Yorùbá ṣe kàn wá nù.
Gbogbo àwọn tí wọ́n ń dẹ̀mí wọn légbodò lókè ọya, sára òkè ọya ní gbogbo wọn. Ṣé kò sára àṣàlẹ̀ ń bí láàrin wọn? Torí pé kò sí family yín bẹ̀, kò sí family mi ń bẹ̀ ní ọ̀jẹ́ ọ́ ká wa lára, àbí ní ọ̀jẹ́ àríro. Ọ̀rọ̀ ètò ààbò ńlẹ̀ wa, ó ń pe gbogbo wa sájọ tó nírònú. So now, insecurity in Nigeria has become one of the most pressing issues. Ẹni tó kọ ni George Ogunjimi Esquire. One of the most pressing issues facing the nation today, manifesting in multiple forms such as terrorism, armed banditry, kidnappings, ethnic clashes, and economic unrest. This pervasive insecurity has significantly affected the daily lives of Nigerians, hampering economic development, displacing millions, and creating an environment of fear and uncertainty. Ètò ààbò tó mẹ́hẹ, oríṣiríṣi nǹkan ló fà á. Tàbí ogun tí ń ja orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ìṣòro tí ń dojú kọ wá lónìí, oríṣiríṣi nǹkan ló fà á. Ìgbésùnmọ̀mí, ìwà jàgùdà páálí, jàgídíjàgan, ìjínigbé, ìjẹ́ ẹlẹ́yàmẹ̀yà, ètò ọrọ̀ ajé tí ò lọ déédéé, gbogbo nǹkan tó dọ̀ wọ́n gógó, gbogbo wọn náà kóra wọn jọ papọ̀ tí wọ́n ń jẹ́ ogun tí wọ́n ń fèsì orílẹ̀-èdè Nàìjíríà lónìí. So has significantly affected the daily lives of Nigeria, hampering economic development, displacing millions, and creating an environment of fear and uncertainty. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ètò ààbò tó mẹ́ẹ̀ ti lé kúrò nílé. Wọ́n pa ẹbí wọn, wọ́n lé àwọn sínú ìgbẹ́, bàbá wọn sá lọ sínú ìgbẹ́ kí wọ́n lè dáàbò bora wọn. Wọ́n ti dáná sunlé àwọn kan, àwọn abúlé kan ò ṣeé wọ̀ mọ́ fáwọn tó ní. Wọ́n ti dàjèjì nílẹ̀ onílẹ̀, wọ́n ti da lárìn kiri. So, despite effort by the Nigeria government to tackle these issues, ètò ààbò remains a critical challenge with complex roots and far-reaching consequences. This essay explores the various dimensions of insecurity in Nigeria and suggests potential solutions to address the crisis. Ìgbésùnmọ̀mí, Boko àti ISWAP. One of the most severe threats to Nigerian security comes from terrorist organizations, particularly Boko and ISWAP. Boko Haram, which has been active since 2009, has waged an insurgency in the northeast of Nigeria, aiming to establish an Islamic state. Aiming to establish an Islamic state, the group is responsible for numerous attacks, including àdó olóró jíjù, ìjínigbé, ìkọlù iléeṣẹ́ ológun, kí bí pípa àwọn èèyàn. Eléyìí tí ó ṣe tán ṣe tọ́ga jù ní tàwọn ọmọ Chibok tí wọ́n jí gbé ń jò ní tán kú bí ọmọ yẹn lọ́dún 2014. Eléyìí ni wọ́n ní ó pe àkíyèsí àjọ àgbáyé. Nígbà tó tún wá yá, àwọn ISWAP àti Boko Haram, àwọn náà pín gàárì. Nínú Boko Haram náà ní ISWAP ti yọ jáde. Wọ́n pín gàárì, àwọn náà yan olórí tiwọn. Kálukú wọn wá bẹ̀rẹ̀ sí ní jagun tiwọn láàyè ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n ń jagun wọn láàyè ọ̀tọ̀ọ̀tọ̀. Ok, gbogbo àwọn nǹkan yìí, àkóbá ló ń kóbá orílẹ̀-èdè Nàìjíríà. Àkọ́kọ́, lájọ àgbáyé, ó ń dẹ́rù bà àwọn tó yẹ kó bá wa dòwò pọ̀ tàbá àwọn tó yẹ kó bá wa ṣe nǹkan. Ẹlẹ́ẹ̀kejì, inú fu àyàfu ńlọmọ Nàìjíríà gangan fi ń gbénú ìlú. Inú fu àyàfu náà fi ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe. Pápápá, ẹ jẹ́ kí n rọ̀nà ẹ̀. So, kidnapping for ransom, a growing industry. Okòòwò tó pé jù lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí, ìjínigbé ni. Bí wọ́n bá já àwọn èèyàn gbé, wọ́n lè jíyàn méjì gbé kán béèrè 50 million, wọ́n lè jíyàn mẹ́ta gbé kán béèrè 150 million, wọ́n lè jíyàn kan gbé kán béèrè 100 million, wọ́n lè jí odidi ìlú gbé kán béèrè ₦1 billion, wọ́n lè ká àwọn ọmọ school rẹpẹtẹ kán ní 1 billion àwọn gbà àbí 500 million. Àwọn owó tó ṣòro rí, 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 tó ṣòro rí ni wọ́n ń béèrè. Ìjọba ti halẹ̀, wọ́n dánu ṣe gbogbo ẹ̀, pàbó lọ́jà sí. Lélẹ̀ tó túmọ̀ sí wípé àwọn tí ń gbé sùnmọ̀mí, wọ́n nígi lẹ́yìn ọgbà, wọ́n sì rí, wọ́n rí nírìí wípé kò sẹ́ni tó lè mú àwọn sí ní táwọn ń ṣe, torí àwọn ní baba nígbẹ̀jọ́. Ok, ní àfikún sí Àwọn onísùnmọ̀mí, ìjínigbé for ransom has become an increasingly widespread form of criminal activity in Nigeria. Àwọn èèyàn tí wọ́n kóra wọn jọ, including àwọn onísùnmọ̀mí àti àwọn tí wọ́n láwọn ń jìjà agbára, target wealthy individuals, àwọn olówó lọ́kàn wọn wà lára wọn, students, àwọn akẹ́kọ̀ọ́, travellers, àwọn arìnrìn-àjò, and even entire communities for abductions. They demand large ransoms for their release, creating lucrative but dangerous criminal industry, which is very, very correct. Ó lówó lórí lóòótọ́, ṣùgbọ́n owó ẹ̀jẹ̀ ni, owó tí ọ̀dà ni, owó tí téèyàn iná nínú ayọ̀ àtàláfíà ni. Kọ́kàn jẹ́ pọ́lọ́run ọba mi fọ́ ni, Ọlọ́run ìbá má fọ́ ni. Àwọn èèyàn máa fowó ẹ̀jẹ̀ kọ́lé ńláńlá, wọ́n á máa fi gún ọkọ̀ dẹ̀nkùdẹ̀nkù, wọ́n á máa fi ṣe fàájì, wọ́n á máa fi gbóbẹ̀yìn, wọ́n á máa fi jáyé orí wọn. Ọlọ́run ò sì làwọn ní àmà lórí. Ọlọ́run fọ́ ni. Àwọn èèyàn kan bẹ tó jẹ́ pé wọ́n ó wà láabi nílé ayé, wọn ò sì ní jẹ̀yà rẹ̀ láyé kí wọ́n tó lọ. Ẹ̀ ti rírọ̀ ẹ̀ rí gbogbo ẹ ilé ayé lè yẹn ti máa kẹsàn gbogbo wà tó bá wà. Àwọn èèyàn kan bẹ tí ò ní kẹsẹ̀ láyé. Kò sọ́gbọ́n tẹ́lẹ̀ dá sí, kò sí pè tẹ́lẹ̀ sẹ́, kò sí ìbú tẹ́lẹ̀ bú, kò sí kẹ́ ẹ lọ dí ògún, kẹ́ ẹ pajá 10 bọ̀gún, wọn ní jẹ̀yà wọn lé ayé. Àkọ́ pé wọ́n jẹ́, wọn ò sì ní jẹ́. So this wave of ìjínigbé, nfẹ́ mọ̀ dárúkọ ẹ̀ lórí torí YouTube ni o. Ìjínigbé has disrupted daily life, especially in the northern and central regions, where ìjínigbé have become emboldened by weak law enforcement and the lack of effective response from security agencies. Kí ló dé tí lack of response fi wà lọ́dọ̀ àwọn security agents? Because gbogbo àwọn security agents yìí ló ní purpose ọ̀tọ̀ọ̀tọ̀ tá a dá wọn kalẹ̀ fún. Ńgbà tẹ́ fẹ́ gbọ́ ọlọ́pàá kalẹ̀, ẹ sọ pé torí ìjínigbé lẹ ṣe gbé wọn kalẹ̀. Ẹ ní to maintain law and orders. Wọ́n dẹ̀ maintain ẹ̀. Bíjà bá ṣẹlẹ̀ láàrin ọkọ àtìyàwó, wọn ó kóra wọn lọ sí police station. Àwọn ọlọ́pàá ó pè wọ́n sí yẹ̀wò, wọ́n bá wọn parí ẹ̀, wọ́n á ní kàn lọ yanjú ẹ̀ lé. Ẹ̀gbọ́n àtàbúrò ń bára wọn jà, wọ́n á kó wọn lọ ara wọn lọ tọlọ́pàá. Ọ̀rẹ́ àtọ̀rẹ́ ń bára wọn jà, wọ́n kóra wọn lọ tọlọ́pàá. Wọ́n ń jìjàlẹ̀, wọ́n kóra wọn lọ tọlọ́pàá. Wọ́n maintain law and order. Wọ́n gba bail tó yó dáadáa lọ́wọ́ àwọn èèyàn tó bá kẹjọ́ wá. Èrò ń wọ́ lọ, èrò ń wọ́ bọ̀ ní police station every day. Àwọn mobile police tẹ̀sí lẹ́gbẹ́ kalẹ̀, ẹlẹ́gbẹ́ kalẹ̀ nítorí riot ni. Bí jàngbọ̀n bá wà o, àwọn èèyàn fẹ́ máa jólè o, wọ́n fẹ́ máa para wọn o, wọ́n fẹ́ máa kunra wọn lóko o, ní tá a gbé mobile police kalẹ̀ fún un. Àwọn sọ́jà dẹ̀ ní ẹni torí ogun lẹ́sẹ̀ gbé wọn kalẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ rán sọ́jà lọ sí ojú ogun àwọn ajínigbé, inú igbó mélòó lẹ́ ràn wọn lọ? Àwọn mélòó lẹ́ dà sínú igbó? Ṣé tẹ bá kó sọ́jà kúrò ní báríkè tiwọn, tẹ́ ẹ kó wọn wọgbó lọ, ta ni ó ṣẹ́kù ń báríkè? Odidi ìlú lẹ ní kí wọ́n wá dáàbò bò. Bàbá wa set gbogbo wọn lọ sí state kan, kí ni yóò ṣẹlẹ̀ láwọn ìlú tó kù? Because majority wa máa ń wá ìwó relé ẹ̀sìn. Ntí ò lè ṣẹlẹ̀ láàmú béèrè ibi tí ò tiẹ̀ ká wádìí nǹkan láti máa wádìí rẹ̀ tàbí láti máa béèrè ẹ̀ bó yẹ kó ṣẹlẹ̀ ńbẹ̀. So now, ọ̀nà wo láwà àgbègbà tá a fi lè dáàbò bòra wa? Ó ní pé fífọkàn síjọba. Àwọn èèyàn kan máa ń sọ̀rọ̀ nìbàdàn láyé gba nígbà tó ń sọ pé àwọn èèyàn ń jí wọn gbé nǹkan kan, àbáwọn Fúlàní fẹ́ràn jẹ kí wọ́n fọlọ́pàá mú wọn. Ẹ̀rín lèmi máa ń fi wọ́n rín. Kẹ́ ẹ̀ pé kí ni wọ́n pa mí lẹ́rìn? Wọ́n bá kó wọn lọ sí station níjọ́ kejì, tán bá dé station tán lọ sọ pé àwọn ti release àwọn Fúlàní ọ̀hún. Wọ́n bá ní ẹ torí ẹnìkan ni ọ̀jẹ́ lọ́jẹ́ kan fi wọ́n lẹ̀, àwọn ọlọ́pàá ti dọwọ́ rú nǹkan kan. Kò sí nǹkan tọ́lọ́pàá fẹ́ so wọ́n mọ́lẹ̀ fún. Wọ́n fẹ́ràn jẹ́ko sáwọn lè sọ pé àwọn kọ́ làwọn sọ pé kẹran jẹ́ko, pẹ́ran sì jẹ́ko ni. Àbí ẹ̀ ń bá lẹ́bí ilé yẹn máa ń tì í mọ́lé. Ẹni tí ọ̀lẹ́bí bò lẹ́sì tì í mọ́lé, ṣé kọ́ máa gbé lọ́dọ̀ yín ni? Ẹ̀yin náà lẹ́tùn máa bọ̀ lẹ́ẹ̀máa fún lóúnjẹ. Fúlàní tó dẹran wá, sẹ́mọ bí tó ti dẹran wá ni? Bóyá Niger State ló ti dẹran wá, bóyá Sokoto ní ti ń bọ̀ láì mọ iye oṣù. Kò lẹ́bí kò lára nínú ìlú tẹ́ ẹ ti mú.
Kò ní wẹ̀, kò ní fọyín, kò ní ṣe nǹkan kan. Sáwọn ọlọ́pàá máa bá gbénu police station ni fún kínní? Ṣé wọ́n retí family ẹ̀ ni? Ìwọ ní bẹ́ẹ̀ wọ́n bá ja two fighting, wọ́n bá kó yín débẹ̀, ẹbí tiẹ̀ ọ̀ wá, ẹbí àwọn tẹ́ ẹjọ́ jà ọ̀ wá, wọ́n san bail ọ̀tọ̀ náà, san bail, owó ọ̀bọ̀ sápò ọlọ́pàá. Sọ́dọ̀ Fúlàní náà tí wàá fẹ́ rówó. Fúlàní mélòó ni ó sanwó tànràn? Ìyẹn máa ń jẹ́ kẹrin wọn pa mí pé gbogbo àwọn kàrámọ̀ tẹ́ ń ṣe ń kàrámọ̀ yìí, fọlọ́pàá mú yàn kò lè yanjú, àlè rójútùú sí i. Àwọn tí ń rẹ́ ń jẹ ọmọ rẹ́ ń jẹ títí náà ni, àwọn tí ń fẹ́ràn jẹ kó yọ̀ mọ́ fẹ́ràn jẹ kó, àwọn tí ń jí ń gbé ó sì padà máa jí ń gbé náà ni, kò ní sọ́nà àbáyọ. So pápápá mọ̀ ń bọ̀. Armed banditry àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Já lọ wo solution. Farmer herder conflict, ethnic and resource-based tensions. Another dimension of Nigeria's insecurity is the ongoing conflict between Fulani herders and farmers, particularly in the central and Middle Belt regions. These clashes are often driven by competition for land and resources, with farmers and herders fighting over grazing routes and fertile farmland. While many of these conflicts have historical roots, the situation has been aggravated by rising ethnic tensions and the involvement of armed militants from both sides. Ẹgbọ́n nǹkan tó sọ mẹ́yẹn wípé ìjà àwọn àgbẹ̀ àti darandaran àkọ́kọ́, tá a bá ní àfojú inú wò ó, wàhálà ìjà tó gún tó ti bẹ̀rẹ̀ látọdún tó pẹ́ ni, tó sì ní ìtàn tó gbé lẹ́sẹ̀, pé n tó sì fàjà wọn òun náà nílẹ̀ ọlọ́ràá àti nǹkan àlùmọ́nì, nǹkan àmúsọ̀rọ̀. Nǹkan ẹyọ kan tó máa wá bí èmi nínú bẹ̀ ni pé màálùú dídà business individual ni. Kí ló dé tí federal government máa ní interest nínú business individual against ọ̀pọ̀ èèyàn àbí against another individual? Grazing route, gbogbo alasọpá akọ̀ndẹ̀mẹ̀ pa àfẹ́ ní tí wọ́n ń pè ní grazing route ni pé ojú ọ̀nà bíi táwọn èèyàn máa dẹran gbà, bí ìgbà tá a bá la títì nísìn pé ọ̀dà o, títì eléyìí látẹ̀kọ́ yóò dé Kàlàbà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni grazing route máa wà pé ó dá o, ibi igbó bíi o àfilẹ̀ fún màálùú dídà ni. Àwọn tó wà nígbó bẹ̀ ńkọ́? Wọ́n bá fẹ́ ṣe nǹkan sínú igbó wọn lọ́la ńkọ́? Wọ́n bá dáko bẹ̀ ńkọ́? Bọ́ bá jẹ́ state náà fẹ́ tà fún ńkọ́? So gbogbo àwọn nǹkan yìí, ìjọba wà nínú ẹni tí ń dá eléyìí lẹ̀. This dispute frequently results in wahala, with entire village attack and civilians caught in crossfire. Some of the violence is attributed to Fulani darandaran, while others are fueled by local grievances. Ẹ ń sọ̀kòlù ni ló béèrè dàrọ́. Wọn ò lè mọ fẹ́ràn jẹ́ kó láwọn abúlé kan nísìnyí, káwọn ará abúlé ibẹ̀ ọmọ agbóríyìn fún wọn, kán wá fọwọ́ lẹ́rán, kán mọ́wọ́ tì gbàǹdò, kán máa pàtẹ́wọ́ fún wọn pé ẹ ṣé, ẹ ṣé, ẹ káre, bẹ́ẹ̀ sì fẹ́ràn jẹ́ kó wa yẹn ló dáa. Àwọn náà ó dìde, àwọn náà ó gbìyànjú tàbí ọbíọ̀ bí ìgbà tí wọ́n ń búyẹ̀ tán bú bàbá ẹni tọ́wá lọ́jọ́ kórè ò tí ì pé. So gbogbo àwọn nǹkan yìí ló ní àwọn tó bí i. Lára tó jẹ́ wàhálà wa, militancy in Niger Delta. While the northeastern and northwestern regions dominate the headlines when it comes to insecurity, the Niger Delta in the south has also experienced its shares of violent unrest. The region, which is home of Nigeria's oil industry, has seen insurgent groups like MEND, Movement for the Emancipation of the Niger Delta, and the Niger Delta Avengers, engage in ìkọlù on oil infrastructure, disrupting Nigeria's oil production and leading to economic losses. Ẹ̀já wo tí ẹ̀tọ́ kọ̀kínní ọ̀sọ́. Though there has been a relative lull in violence in recent years, the Niger Delta remains a region prone to instability due to the economy and political grievances of local communities. These grievances often center on the lack of development and the environmental degradation caused by oil extraction, which has led to resentment toward the central government and oil companies operating in the region. Tàwọn Niger Delta, ẹ lè fi wọ́n wé Gbogbo àwọn eléyìí tá à ń sọ yìí, because báwọn Niger Delta ò bá gbégbèsè tán mọ́wọ́ tì gbọ̀ndò tí wọ́n ń wòran bí ìgbà tí wọ́n máa ti ń ṣe wọ́n ni. Kọ́lọ́ má jẹ́ èèyàn dákẹ́ kú kíyà ó sì jẹ̀yàn kú. Lóòótọ́, àwọn tí àwọn alágbára wọn tán bára wọn jà, bóyá àwa náà gbéṣẹ́ fún, ẹ̀yin kọ́ ló yẹ kán gbéṣẹ́ fún, àwa ló yẹ kán gbéṣẹ́ fún, àwa ló yẹ ká máa dáàbò bo epo, àwa ni ó yẹ ká máa dáàbò bo epo. Àwọn yẹn ló ń fàjà, àwọn yẹn wà nínú tí ń fàjà. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ilé àwọn èèyàn wọ̀nyí lẹ ti ń répo tẹ́ǹtà tẹ́ ti ń pínwó lóṣooṣù bóyá federal allocation, federal allocation. Kí ni tẹ́ gbé sí? Èédú lẹ̀ ń tà ní àbáta àbíyọ̀? Epo lẹ̀ ń tà. Epo tẹ́ wá ń tà yìí, ó ti mú àkùdé bá ilẹ̀ tiwọn lóríṣiríṣi ọ̀nà. Àwọn nǹkan tí ibi tó yẹ kán fi sọ̀gbìn, ilẹ̀ ibi ọ̀dá mọ́. Yorùbá sì sọ pé ẹni tó fẹ́ gbàkàrà sọnù lọ́wọ́ ọmọdé, ó yẹ kó tọ́ oyin sẹ́gbẹ́ àkàrà ẹ̀. Gbà fún mórílẹ̀, gbà fún gbàdá lóko. Ọ̀dà àwẹ̀ tí wàá gbalẹ̀ wọn lọ́wọ́ wọn nìyẹn, because ibẹ̀ lẹ ti ń fọpo tẹ́ ti ń rówó. Ẹ ti gbalẹ̀ wọn lọ́wọ́ wọn nìyẹn, kí lẹ́ẹ̀ fi rọ́pò fún wọn padà? Basic amenities kò yẹ kó jẹ wọ́n níyà. Then àwọn ọ̀dọ́ wọn ti gbọ́dọ̀ ní special iṣẹ́ tí wọ́n ó ṣe ńlẹ̀, at least ẹ sáà ti gba nǹkan kó lọ́wọ́ wọn. So oríṣiríṣi nǹkan ló yẹ kó jàǹfààní wọn tí ò jàǹfààní wọn. Lóòótọ́, àwọn ìlú yìí, àwọn ìpínlẹ̀ yìí wà nínú ìpínlẹ̀ tó ń gbowó jù nínú allocation. Ọ̀pọ̀lọpọ̀ béèrè náà ló yẹ ká béèrè lọ́wọ́ àwọn gómìnà wọn, but unfortunately a kì í béèrè. Oríṣiríṣi nǹkan ló yẹ ká béèrè tí a kì í láǹfààní àti béèrè tàbí àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé. Now, oríṣiríṣi ọ̀rọ̀ ni máàlù yìí sọ, but ẹ má jẹ́ kí n torí àkókò mi, mo rí pa àkókò mi ti ń lọ. Fídíò yẹn gangan dẹ̀ necessary because òun ló bí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí gangan. Ọ̀gá DSS ló sọ̀rọ̀ yìí. Ẹ mú kàlẹ́ tó wẹ́, ẹ mú tọmọ àti tàìkú baálé ọ̀rọ̀.
This gentleman, officer and general, does not cease to amaze me because he did not only accept to come here, but he did so in writing. He acknowledged and he did so in writing. He's a great team player. In all my years in service, I've never seen a team player like General Musa. Thank you very much. Thank you for all you do. And I tell you a story about the former U.S. President, George Bush. He had gone to campaign in Florida for a second term. And a 10-year-old girl walked up to him and said, "When I grow up, I want to be a president just like you."
Ó láwọn point mo fẹ́ mú jáde ń bẹ̀ yẹn ni ló jẹ́ kí n play ẹ̀. Now, ó ń sọ̀rọ̀ nípa former president of America, George Bush. Ó ló ṣe campaign fún second term. Ọmọ ọdún 8 àbọ̀ ọmọ ọdún 10 kan wá lọ́ba.
But she said, "At this moment, tell me what a 10-year-old can do to help your administration." In service, the former U.S. president, he had gone to campaign. "I want to be moment. Tell me what a 10-year-old can do to help your administration."
Tí n bá dàgbà, mo fẹ́ dàbí tiẹ̀, èmi náà fẹ́ di ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà. Ṣùgbọ́n lónìí báyìí ní ìsìn tí mo jẹ́ ọmọ ọdún 10 yìí, tẹ́ bá wò ó lọ, tẹ́ bá wò ó bọ̀, ọ̀nà wo lẹ gbà wípé ọmọ ọdún 10 lè gbà ran ìjọba yín lọ́wọ́? Ọ̀rọ̀ ńlá ni. Mo máa ń sọ kinní kan fáwọn èèyàn wípé kò sẹ́ni tí ò ní wúlò láàrin wa, including ọmọ ọdún 3 tẹ́ ẹ níyẹn, including ọmọ ọdún 4, ọmọ ọdún 5, ọmọ ọdún 6 tẹ́ ẹ níyẹn. Ọmọ tẹ́ ẹ lè sọ pé kó bá yín mú kọ́ọ̀pù yẹn, ọmọ tẹ́ ẹ lè sọ pé kó mú spoon wá, ọmọ tẹ́ ẹ sọ pé kó lè lọ dami nù ń ta, ọmọ tẹ́ ẹ lè sọ pé kó bu gàrí wá, ìjọ tí ò bá ti sí nlé, ẹ máa mọ̀ wúlò rẹ̀. Kódà ilé tí ò lè mú kọ́ọ̀pù, tí ò lè bomi gan, ṣùgbọ́n tó lè dami lẹ̀ tẹ́ ẹ máa fi pariwo kó bẹ́ẹ̀, ọ̀yá kó bẹ́ẹ̀, Tí ó bá ti sínlé, tẹ́ẹ̀rí èèyàn pariwo mọ́, tẹ́ẹ̀rí èèyàn jágbe mọ́, ẹ máa mí ìsẹ̀ á ń bọ̀sibọ́sí ọmọ ọdún 10 lórí ọ̀rọ̀ insecurity. Gbogbo apátápátá la lójúṣe láti ṣe. Ibi tá à ń drive ẹ̀ lọ nìyẹn.
And President Bush said, anytime you see an American in uniform, say thank you to him. Because every day they lay down their lives for us. General Musa, please say thank you to our troops.
Now, ó ní President Bush sọ fún un pé ìgbàkigbà tó bá ti rí ọmọ Amẹ́ríkà tàbí ó bá ti rí àwọn ẹ̀ṣọ́ ààbò orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n wà nù kàkí, tán wà nù uniform, kò dákọ ọlọ́pàá nìkan o, kò dákọ sọ́jà nìkan, kò dákọ navy, kò dákọ air force, ó ní anybody tó bá ti wà nù uniform, ìbáà jẹ́ traffic warden, kí wọ́n kú iṣẹ́, torí pé ojoojúmọ́ ni wọ́n ń fi ẹ̀mí tí wọ́n tàfàlà nítorí tiẹ̀. My lovely brothers and sisters, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti pàdánù ẹ̀mí wọn sójú ogun. Sọ́jà ni wọ́n lóòótọ́ o, ìwọ kọ́ lọ rán wọn ṣẹ́ lóòótọ́, èmi kọ́ mọ rán wọn ṣẹ́ lóòótọ́, ṣùgbọ́n iṣẹ́ tí àwọn gbà ní láti dáàbò bo orílẹ̀-èdè Nàìjíríà. Kíkẹ́ àti yínyìn tọ́ sí wọn o. Àwọn fèsì ikú torí kí wọ́n lè sọ àsùnnára. Wọ́n fèsì Boko Haram, wọ́n fèsì ISWAP, just because of you to have sound sleep, rest of mind, kó o máa lọ láyọ̀ àtàláfíà lójoojúmọ́ ńlá. Àwọn kan fi wà nínú igbó báyìí o. Ọ̀pọ̀lọpọ̀ sọ́jà ló wà nínú igbó lónìí báyìí nísìn. Ntí wọ́n jẹ́ nulẹ̀ ẹ̀wọ̀n ò jẹ́, omi tó mú nulẹ̀ ẹ̀wọ̀n ò mú. So ti rá àwọn sọ́jà níbi tán ti ń sọ́fà rí sọmọ pé ní ara ewé nígbà míì lọ́pọ̀lọpọ̀ sọ́jà máa ń dúró dè láti rẹ̀ ń gbẹ tí ò bá sí odò nítòsí ibi tán ti ń jà. Àbúrò pé wọ́n máa ń kó bottle water lọ bá sọ́jà lójú ogun ni? Sọ̀rọ̀ pé wọ́n máa ń kó pure water lọ bá wọn lójú ogun? Sọ̀rọ̀ pé wọ́n máa ń ráàyè tẹ́ pẹpẹ àmàlà tàbí sakọ pé iyán làwọn jẹ lójú ogun? So tí kíkí àti tí yíyìn ọ̀tọ̀ sí wọn.
For laying down their lives for us. But as much as I like General Musa, he underrated me. I have spent 35 years in this job.
Ọ̀nà wo ló fi gbà underrate ẹ̀? Ó láwọn fún un ní lẹ́tà, àwọn invite ẹ̀, àbáwọn, yes, àwọn invite ẹ̀ sí program yìí. General Musa acknowledge lẹ́tà wọn, ó kọ̀wé fún wọn pé òun rí o, òun dẹ̀ máa wá. Ó wá fẹ́ travel lọ Canada kó tó dọjọ́ tí wọ́n fẹ́ ṣe program yìí. Ọ̀gá DSS lòun ló ń lọ block ẹ̀ lọ tóun ò jẹ́ kán fún visa. Gbogbo alágbọ́ news yẹn gbà yẹn pé wọ́n refuse mínísítà kan ní visa. Àbúrò ẹ̀yin náà kọ́kọ́ jókòó pé báwo náà ti fẹ́ refuse mínísítà ní visa? Ṣé kò ní tó fẹ́ lọ sí l'abroad ni? Ṣé kò lórúkọ tó fi lè gba visa ni? Ó láwọn làwọn lọ tẹ́lẹ̀ ń bẹ̀ pé wọ́n gbọ́dọ̀ jẹ́ kọjá wá ní. Lẹ́yìn tí program yìí bá ti parí, àǹfààní àtòrí ọ̀fẹ́ ń bẹ fún láti lọ gba visa rẹ̀ padà kó wá rohùn.
But for political appointment, I should be on my way out by April. And all I've learned is covertness, how to do things covertly. So, General Musa, you made a mistake with me. When we invited you for this program to be the chairman, you now decided to go and apply for Canadian visa. So we covertly made sure we denied you. So, my dear Gerald, next time when you hear of DSS and under a leadership like mine, who has swag in doing the job, don't underrate us. So when you live here, you can see me, you get your Canadian visa. We wanted you to be here, so you couldn't have been in Vancouver. Speaking seriously about the practical approach to mobilizing to curb insecurity, I will share experience with you when I was state director in Bauchi. Most of you will remember an incident in Azare. A group of terrorists, the Boko Haram, then had invaded Azare. They were shooting
Now, ìlú tí wọ́n pè ní Azare yìí, àwọn onísùmọ̀mí kọlù wọ́n. Èmi àtẹ̀yìn náà gbọ́ lọ́dún náà lọ́hùn-ún. Wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn fún wọn. Àwọn aráàlú yìí náà gbé nǹkan jáde, wọ́n dojúkọ wọ́n, wọ́n pa wọ́n nípa àfọnáfọ́nsu. Wọ́n pa àwọn tó ń pera wọn Boko Haram yìí nípa àfọnáfọ́nsu láti lé wọn padà sẹ́yìn. Wọ́n ń tẹ́rú tán wọ̀lú yẹn gan mọ́ báyìí.
In an attempt to kidnap, and the community chased them. They killed some members of the community. The community members killed all of them.
Àwọn náà pa lára wọn.
The last guy, Khalid, climbed onto a tree and was firing. The community stood, they were resilient, and they killed Khalid.
Khalid lélẹ́yìí tọ́kàn yìí láàrin wọn, ó ń yìnbọn. Ẹni tó gungi yóò yìnbọn ẹ̀ta ọ̀tàn lé ẹlẹ́ta, ẹ̀tú ọ̀sà tàn lé ẹlẹ́tù náà ni. Bẹ́ẹ̀ yẹn bá gbégi pọ̀n, bẹ́ẹ̀ yẹn bá gọ sára lé tẹ́ntì yìnbọn lórí igi yẹn, yóò sá yìn tọwọ́ ẹ̀ tán. Wọ́n padà rẹ́yìn òun náà. Àwọn bá a ṣe lè báwa náà ṣe lè lé àwọn jàǹdùkú ikú nílẹ̀ wa pátápátá nìyẹn tí wọ́n fi nílé wa mọ́ láéláé. Mo ti suggest bẹ́ẹ̀ 2019. Ẹ̀rọ lọ wo Operation Fọ̀lúmọ̀ mi part 1 to 5.
Since that day, there has not been one terrorist attack in Azare. As a matter of fact, the former head of state, General Ibrahim Badamasi Babangida, said, and I quote, "If we want to stop or curb this terrorism, we should emulate the Azare example."
Mo nígbà wọ́pẹ́ gbọ́ nǹkan tí ọ̀gá DSS sọ yìí. Ó ní ààrẹ àná fórílẹ̀-èdè yìí, ajagunfẹ̀yìntì Ibrahim Badamasi Babangida, ó ní tó bá jẹ́ pé lóòótọ́ la serious, la fẹ́ rẹ́yìn ìdúnkokò mọ́ni sùnmọ̀mí, ìjínigbé, a gbọ́dọ̀ kọ́ ìṣe ìlú tí wọ́n ń pè ní Azare yìí, káwa náà ò ṣe bọ́n ti ń ṣe, káwa náà lé àwọn onísùnmọ̀mí padà, ká gbógun tì wọ́n, ká jẹ́ kó yé wọn wípé ilẹ̀ wa kì í ṣe ilẹ̀ tán lè dúró sí. Ṣùgbọ́n a kàn ń pariwo lórí social media, à ń sunkún káàkiri, wọ́n ti jíyàn gbé o, à ń wówó ransom káàkiri, bí wọ́n ṣe máa fi wá jẹun níbi ti Kwara yẹn. Táwọn ọlọ́pàá ń advice ẹni tó fẹ́ san ransom kó lọ san ransom. Táwọn yẹn pàdé sọ́jà lọ́nà, wọn láwọn fẹ́ lọ san ransom ni o. Táwọn tí wọ́n fẹ́ san ransom fún tún pè wọ́n ń bẹ̀ ni wọ́n tún sọ fún sọ́jà, tí sọ́jà nìkan mú fóònù wá, sọ́jà bá wọn sọ̀rọ̀, sọ́jà nìkan máa lọ. Ọjọ́ wo la ṣe eléyìí dà? Ẹ gbọ́rọ̀ gidi.
Tafawa Balewa also happened to be a local government in Bauchi that was always in flames. And the people of Bogoro and some part of Tafawa Balewa, where the Sayawas are, rose up on one occasion. They knew their terrain better, climbed onto trees and mountains. And when the invaders came,
Tafawa Balewa local government ní Bauchi, àwọn onísùnmọ̀mí náà máa ń lọ bá wọn, dúnkòkò mọ́ wọn. Wèrè la fi wo wèrè sà, dúnkòkò mọ́ wọn, wọ́n fẹ́ jí wọn gbé, kọlù wọn. Kí ni wọ́n ṣe? Like I said, ńlẹ̀ gbọ́ lẹ́nu DSS yẹn pé kò sẹ́ni tí mọ ilé tú bí onílé, kò sẹ́ni tí mọ̀ ìlú tí bí onílùú, kò sẹ́ni tó lè mọ igbó kan ju àwọn tó wà ní ìlú yẹn lọ. That was my suggestion then, but torí pàwọ̀ sí position, ọ̀rọ̀ wa ò tà. Now, kí làwọn ará Tafawa Balewa ṣe? Àwọn tí ó gungi gungi, àwọn tí ó gun àpáta gun àpáta, wọ́n gẹ̀gùn síbẹ̀. Mo sọ̀rọ̀ nípa ẹ̀gùn gígẹ̀ ní àná àbíjẹta tí ò tí ì pẹ́ rárá. Mo ṣàkàwé pé ẹni tó bá fẹ́ pẹran o, àwọn kan máa ń gẹ̀gùn fẹ́ràn pé lọ́pọ̀ ọ̀gbà ẹran yẹn máa wá, lọ́pọ̀ ọ̀gbà ẹran yẹn ò ní wá. Àwọn ọdẹ ò kí ń ro ìyà, wọn kì í rò sẹ́. Jojúmọ́ náà máa lọ máa gẹ̀gùn bẹ̀ títí tán fi máa rẹ́ran yẹn pa. Ń làwọn ará Tafawa Balewa ṣe, wọ́n lọ ń gẹ̀gùn sórí àpáta, wọ́n ń gẹ̀gùn sórí igi.
Nígbà táwọn yẹn yọ sí wọn, wọ́n fàyà wọn dànù ni.
They did not only repel them, they seized their weapons.
Níbi táwọn yẹn tó lágbára dé, lẹ́yìn ìgbà tápá wọn ká wọn tán, gbogbo nǹkan tán fẹ́ fi wá bá wọn jà náà gbà lọ wọn. Ariwo làwọ̀ mọ̀ pa. Wọ́n tún ti jíyàn gbé o, wọ́n tún ti jíyàn gbé. Ẹkún lámọ̀ sún káàkiri àdúgbò. Àṣọ eléyìí di content, a máa pín lórí social media. Kò sí solution kankan tí ó wà o. Gbogbo àwọn ará ìpínlẹ̀ Kwara láwọn abúlé yẹn tán, táwọn onísùmọ̀mí tí wọ́n ti ẹ̀ sack odidi abúlé tán, wọ́n pariwo kò sí nǹkan kan tá a ṣe. Kò sáré Òṣogbo tó lọ bá wọn, kò sáré Ẹdẹ tí ó lọ bẹ̀, kò sáré Àbàdàn tí ó lọ bẹ̀. Ìyá a ó lágbára o. Nípínlẹ̀ Kwara náà níta yóò sọ lórí social media náà nù. Àwọn èèyàn comment, wọ́n bá tiwọn lọ. Nígbà tí ọba ìdíjọ́ bẹ́ẹ̀ bíi mélòó kan, ọ̀rọ̀ mi yóò tún jẹ́ bò ó, ìṣẹ̀lẹ̀ mi yóò tún ṣẹlẹ̀. Mo yóò lórin kan lọ́gbà wọ́ọ̀dù, eléyìí látò máa gbé pọ́n. Bóyá comedian kan lọ́kọ́lé, eléyìí látò máa gbé pọ́n. Bóyá nìkan ló lùyàwó ẹ̀fọ́ lójú, eléyìí látò máa gbé pọ́n. Bóyá olóṣèlú kan ní díje, eléyìí látò máa gbé pọ́n. Olóṣèlú kan ní ìjákulẹ̀, eléyìí látò máa gbé pọ́n. Àìpó tún ti wọ́n o, eléyìí látò máa gbé pọ́n. Peter Obi tún sọ báyìí, eléyìí látò máa gbé pọ́n. Tinubu ò ní lọ lẹ́ẹ̀kejì, eléyìí látò máa gbé pọ́n. For how long? Ọ̀nà àbáyọ sí ìṣòro wa ọ̀nbẹ́ńlẹ̀ kọ́lọ̀ ń já lè rìn.
And since then, you can attest to it that you hardly hear about Tafawa Balewa again. What I'm trying to say, the practical approach to mobilization.
Number one, ó ní láti ìgbà náà ẹ lè gbọ́ wípé wọ́n kọlu ìjọba àbílẹ̀ yẹn mọ́, because oréjò ń sá, ejò ń sá náà làwọn onísùmọ̀mí. Ẹ̀rù ń bà wọ́n náà sá, ọkàn tiwọn náà balẹ̀. Ọlọ́run ọba mi gbọ́, ìbọn tí ń bẹ lọ́wọ́ wọn nìkan làyà tí wọ́n ní wọ́n láyà wọn lójoojú pátámọ́ lọ. Ẹ mú wọn ní ìsìn náà máa ka bòròbòrò. Ẹ mú wọn ní ìsìn, wọn máa gbà, wọ́n máa bẹ̀yìn ni pé kẹ́ ẹ má pa wọn. Ó túmọ̀ sí pé àwọn náà láyà, ìbọn tí ń bẹ lọ́wọ́ wọn náà láyà tí wọ́n ní. Mọ báwọn gan bá gbúrò bá wọn fẹsẹ̀ fẹ́, wọ́n sá lọ.
Mobilizing people is that you have to get everyone involved.
You have to get everybody, everyone involved. Ọlọ́run, gbogbo ará abúlé, mo tó sọ sọ sọ, mo sọ bá a ṣe ń ṣe vigilante láyé ìgbà táwọn tán máa ń rẹ́ net, máa ń rẹ́ net káàkiri. Lára suggestion mi náà ni ń pé àbá ṣe ń ṣe vigilante ló ṣe ká máa ṣe. Àwọn kan tán bá ṣe lónìí, àwọn yẹn ó lọ sùn lọ́la, àwọn ẹlòmíì ó tún jáde, àwọn náà ó tún sùn lọ́túnla, àwọn ẹlòmíì ó tún jáde, pé bá a ṣe lè ṣẹ́gun gbogbo nǹkan rádaràda yìí nìyẹn. Tí ìbá ṣe pé àwa gangan ń gbádùn nínú ẹ̀, tí ìbá ṣe pé àwa gangan ń rówó ń bẹ̀, tí ìbá ṣe pé àwa gangan pẹ̀lú àwọn tí ń jìyàn gbé, ẹ rí i pé tá a bá sọ, tá a bá gbé àwọn ìgbésẹ̀ kan, ẹ rí i pé ọmọ ìlú yín wà nínú àwọn tí ń jìyàn gbé. Yorùbá pọ̀ láàrin wọn.
You did not expect the Nigerian Army, police, DSS to protect every Nigerian or every community. It is not going to work.
Ṣé wọ́n sọ wípé kò rọrùn, kò ṣeé ṣe? Ọlọ́pàá ò tiẹ̀ lè wọgbó, ọlọ́pàá ò lè wọnú gbó. They were not trained for that. Bẹ́ẹ̀ ṣe lè mọ́ daràn, bọ́n ṣe lè mọ́ daràn, bọ́n ṣe lè mẹ́tí ń parọ́ ní táwọn train nínú. Ìbọn tajútajú wọn kọ́ o. Bí jàǹgbọ́n bá fẹ́ ṣẹlẹ̀, kí wọ́n yìnbọn tajútajú póò, kéèfín rẹ̀ òfin lójú kẹ́yẹ sá lọ, ní táwọn ọlọ́pàá kọ́ nu o.
In the US, if you visit someone in the house, you will be shocked that when the guy hears a police siren, he will just pull his drawer, bring out his gun and keep it. So one of my hosts did that, and I asked him, "Why are you putting gun here?" He said, "Well, if they are chasing someone and he enters my house, I shoot him first."
Ṣẹgbàlá yẹn dáadáa. Onílẹ̀-èdè Amẹ́ríkà lílé ibi tán ti ní àṣẹ síbọn, kálukú ló ní ìbọn tiẹ̀ nínú ilé. Bí báwọn èèyàn bá ti gbọ́ tí ọkọ̀ ọlọ́pàá ń dùn wáò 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 wáò, wọ́n ti tọ́jú ìbọn sọ́wọ́. Ó wá lòun lọ kí ẹnìkan, ó ṣe bẹ́ẹ̀, wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kennedy tó fi wọ́bọn mọ́dọ̀. Ó lọ sọ fún un pé àwọn ọlọ́pàá nù bọ́n bá ń lé èèyàn kan tó bá wọnú ilé òun, òun lọ́ọ́ ọkọ̀ yìnbọn fún un.
Kennedy, àwọn ò kí ń sábà fi bíríkì kọ́lé lamẹ́ríkà. Do you know pé wọ́n fi pákó lásán kọ́lé tó dẹ̀ máa fine, tí ó rẹwà dáadáa, táwọn yóò sì máa gbénú ẹ̀? So ilé wọn rọrùn láti wọ̀, àti wọbẹ̀ kọ́ ló nira, àti jáde padà láàyè ni ó nira fún ọ. Bàbá rí pé ilé pákó ni tó jáwọ́ bẹ̀ tó sì bọ́ ńlé ńlé, àti bẹ́ẹ̀kì síta padà lè nira. O lè má lè bọ́ ta láàyè kó jẹ́ pé òkú rẹ̀ wọ́n wọ̀ jáde bẹ̀, torí gbogbo wọn náà níbọn nù lé. Sanlé license ìbọn fún wa Nàìjíríà sáà nípa family wa tán káti ẹ̀ tó sọ pé àpòlì àbápa onísùnmọ̀mí sáà ní ti rẹ́yìn àwọn tí ó wúlò fún wa níjọ́ tán bá ṣe nǹkan ìbínú, táà ní rántí pé àyẹn tó ṣe tó dùn ní lónìí lè ṣe tí ó dùn mọ́ ní lọ́la. Mo kàn ń béèrè lọ́wọ́ yín ni o, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, kẹ́ ẹ máa fún mi lésì sí comment section bẹ́ẹ̀ tí ń ṣe o.
And that is the layer we have to start thinking about.
That is the layer we have to be thinking about. Irú ntọ́sẹ̀lẹ̀ ń làwọn náà gbọ́dọ̀ máa ní lọ́kàn. Ìgbà táwọn kan nínú gbó pé àwọn kinní kan daran nǹkan kan ń gbàdógóje, wọ́n máa record fídíò pé ẹ mọ tí wọ́n hyperbole ń kọ́. Ẹ tún fẹ́ sọ Yorùbá ẹ̀ ní hyperbole, àpabò, Akpabio, àpabò mọ́lẹ̀ ìwọ làbọ̀rọ̀ mọ́ tó ń ṣe yanyanyan síta tó ń fi máa sọ pé ẹ̀mí ẹ̀yà kan lẹ̀ ń dálé gbodò. Wọ́n fẹ́ràn jẹ kó yín, àbọ̀n jí yín gbé, àbọ̀n yìnbọn fún yín, àbọ̀n fipá bá obìnrin yín lò pọ̀, àbọ̀n pààyàn pàgbẹ́ sáàlà, àmọ́ sá ló ń tiwa ni.
How can you create first line of defense? The military, police, and other security agencies are to deal with the bigger ones.
How can you create the first line of defense? Police, DSS, army, they are for the bigger ones. They are not for the local ones. Ẹ dá state police sílẹ̀, kò lè solve problem wa, because state police náà wà láàrin ìlú. We don't need people that will be in àárín ìlú. A fẹ́ àwọn tí ó wọnú igbó tẹ̀lé àwọn people yìí.
They organize what? But it is impossible for us to deploy to every community in the country. It is unimaginable that any security agencies that has that resources to do it. So as we live here, we all belong to one community or the other. What we have to start experimenting is how we can make the community to prepare first if the first line of defense for it.
Can you imagine that? I have said that for long time ago. Mo ní àwọn vigilante ni ẹ lò, ẹ mọ́ làwọn ọ̀mọ̀wé kankan o. Vigilante, vigilante tí ń bẹ nínú ìlú kọ̀ọ̀kan ní ká ẹ lò. Bàbá fẹ́ ṣe dáa kí vigilante ìlú yìí kí wọ́n parapọ̀ mọ́ vigilante bíi, kí wọ́n jọ wọ́nu igbó wọn. Ó ní báwo la ṣe fẹ́ prepare àwọn èèyàn locally, and we can actually do it. A lè ṣe dáadáa, but ọ̀lẹ wa ò ní jẹ́ a lè ṣe, àìláyà wa ò ní jẹ́ a lè ṣe, ìgbéraga wa ò ní jẹ́ a lè ṣe, àìmọ́tọ́kàn wa ò ní jẹ́ a lè ṣe, àìláfẹnukò wa ò ní jẹ́ a lè ṣe.
General Wahab said it clearly. And for me, there are three takeaways from his lecture. By the way, the General and I were guest speaker at one program in our office, so I'm not surprised at his dexterity. He has developed some sort of expertise in what he does. But three things for me. He asked us a question. What is our own culture?
What is our own culture? Ńlẹ̀ káàárọ̀ òjire láyé ijó ní, bí wọ́n bá fẹ́ lọ sójú ogun, wọ́n wẹ̀wù ogun, àdó, ọlọ́pàá, ìjàpá àyè láyé ẹlòmíì, wọ́n sọ sẹ́rin mápá, òǹdè, bàǹtẹ́ nídìí. That is our own culture. Àti dànù gbó aloha fetish, àní ọ̀dà àti kó sódò ǹta dáná sun, àti dáná sun gbogbo ẹ̀. Ojú wa ti já báyìí. Wọ́n gba gbogbo ẹ̀ lọ́wọ́ àwọn akọ́ lù wá. Kò sí ní tó kún tá a fi defend ara wa, kò sí mọ́.
Our culture is communal. We do things together.
Festival together, ceremonies together, wedding ceremony, whatever. So why can't we fight some miscreants, some charlatans among us together?
Ọ̀rọ̀ ńlá rèé. Whatever tá a bá fẹ́ ṣe, síbàjọ́ ń ṣe ni. Ẹnu wa máa ń dùn tá a bá fẹ́ lọ jẹ̀tunu, tá a bá fẹ́ jẹran léyà. Ẹnu wa máa dùn bá bá fẹ́ jẹran Kérésì, bá bá fẹ́ jadìẹ Kérésì, tá a fẹ́ jẹ ti New Year, bàbá ń ṣègbéyàwó. Àtẹni tó fẹ́ràn wa, àtẹni tí ò fẹ́ràn wa ní ọ̀wá bẹ́ẹ̀. Á pè tẹbí tọ̀rẹ́, àmọ́ máa sọ ẹgbẹ́jọ dá tá a wà nǹkó tí gbogbo ẹ̀ ó dùn dáadáa. Kí wá ló dé tá a lè pawọ́pọ̀ bẹ́ẹ̀ ká fi gbógun ti ìgbésùnmọ̀mí yìí tí ń bá wa jà yìí? Because èèyàn péréte ní gbésùnmọ̀mí, kì í ṣe èèyàn tó pọ̀. Èèyàn mẹ́rin ọkọ̀ lódidi ìlú, èèyàn mẹ́jọ ọkọ̀ lódidi ìlú, wọ́n sì kó èèyàn bíi 100 lọ, àbí kó jìyàn márùn gbé. Lóòótọ́ olóòótọ́ tí ń bẹ lọ́wọ́ wọn ńlọ dá jìnnìjìnnì bá àwọn èèyàn. N tá ń gbìyànjú àti sọ fún ọ ni pé ìmúrasílẹ̀ gbọ́dọ̀ wà fáwa náà. There must be a mayor láti fèsì gbogbo àwọn nǹkan yìí. Bí bẹ́ẹ̀ bá kọ́, á kàn máa complain lójoojúmọ́ náà ni.
The community should say, "You cannot come here. This is what Tafawa Balewa has done." If you
Community lè sọ pé ẹ lè wọ bí o, kì í sẹnu ni wọ́n fi sọ, bí káwọn náà mọ̀ tí ara wọn sí bodè. Bó ṣe kí gbogbo ọkùnrin àbà, gbogbo ọkùnrin abúlé, kí wọ́n kóra wọn jọ: ẹ̀yin obìnrin, ẹ̀yin ọmọ, ẹ̀yin ẹ lọ sùn. Ìjì tí ọjà tí ó gbọmọdó lẹ́yìn ilẹ̀kùn, baálé ilé gbọ́dọ̀ tají. Ntí ó wọlé tí ó wà kẹ́yìn ìyàwó àtọmọ wa yóò sojú wa, kí wọ́n mọ̀ tí ara wọn sáàrin ìlú. Àwọn tí ń bọ̀ nínú ìlú, kì í ṣe pé wọ́n máa yìnbọn bọ̀, wọ́n sáà ní yìnbọn sófurufú, wọ́n máa yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ bọ̀ ni, tàbí kí wọ́n máa bọ̀ bí gìrìpá. Ńgbà tán ti máa ní lọ́kàn pé kò sẹ́ni tí ó dá wọn dúró, ẹ dẹ̀ dá wọn lọ, ẹ̀yin náà dẹ̀ kúlù bóde, ẹ kò jó bóde, ẹ kò jó pàdé wọn, ẹ kò lù pàdé wọn níjọ́ bẹ̀rẹ̀ ní mùmú rárá. Àwọn ọ̀nà tá a fi lè ṣẹ́gun ìgbésùnmọ̀mí lórílẹ̀‐èdè nílẹ̀ Yorùbá, kò sí lè tọ́kàn pẹ̀lú lórílẹ̀‐èdè Nàìjíríà, nílẹ̀ káàárọ̀ òjíire.
Go to that community to attack them, you'll be sorry for yourself. I challenge anybody to try it. And this is the way we have to do. We have to allow some level of armament for the communities, and they can serve as the first line of defense.
Kì í ṣe pé eléyìí téèyàn ó gbébọn tó téèyàn ó gbébọn pò ń fẹ́ lọ dẹ̀gbẹ́ gan, táwọn ọlọ́pàá wà arrest ẹ̀, wọ́n gbé kí ní fìbọn ṣe, license ìbọn rẹ̀ dà, ìbọn tán fẹ́ lọ fi dẹ̀gbẹ́ lóko.
Second takeaway from what the general said. Whole society approach is not the first time we are hearing. But what I'm saying, the way to do it is when we live here, those of us who have some influence, the elites in society, discuss with your communities, come to us, get some sort of approval and guidance.
Now, can you listen to this man? Ó ti solve problem insurgency ńlẹ̀ wa lọ́nà wo? Ok, ẹ̀yin tẹ́ ẹ rí jájẹ yàtọ̀ sí ti pákó, ẹ̀yin tẹ́ ẹ nífọ̀n tẹ́ lé kánná, àwọn náà ń pè ní elite. Ẹ̀yin tẹ́ ẹ kàwé, tẹ́ ẹ mọ̀wé, tẹ́ ẹ gbajúmọ̀, tẹ́ ẹ lówó lọ́wọ́ dáadáa, ẹ ṣèpàdé pọ̀ pẹ̀lú àwọn èèyàn yín nínú abúlé yín. That is, ẹ̀yin òfin tẹ́ ẹ nílẹ̀, àwọn ará abúlé ní òfin tí wọ́n nílẹ̀, kí lẹ̀yin ní tẹ́ ẹ lè fún wọn? Ọ̀gá DSS ní kẹ́ ẹ wá fún mọ̀ràn. That is, you go to them. Ah, ok o, nǹkan ìjà olóró wo la lè rà fáwọn èèyàn yìí láti dáàbò bora wọn? Ọ̀nà wo ni wọ́n lè gbà máa tọ́jú ẹ̀ tí wọn ò fi ní fi ṣera wọn jàǹbá? Ẹni tó bá lo tiẹ̀ lọ́nà òde, òfin wo ni ká fi dè é? Gbogbo àwọn nǹkan ló lè solve problem wa. So ẹ̀yin tẹ́ dẹ̀ lówó, dẹ̀ dáwó jọ, wọ́n dẹ̀ lọ kó wọlé. Bóyá palace láàmú dájọ́ sí ni o, bóyá ibìkan láàmú kó sí ni o, kó dẹ̀ tó di pé kó bàn lé wọn lọ́wọ́, ẹ jẹ́ kí wọ́n fìbọn ọ̀hún búra. Ẹ ń bá dalẹ̀ kógun ọ̀pá pé ńlá fẹ́ kó jọ yìí o. Ẹ ń bá lọ sọ fáwọn sùnmọ̀mí pa kó nǹkan jọ bí àbí báyìí la ṣe múra, kó rí báyìí, kó rí báyìí fún tọ̀.
Torí náà, àwọn tẹ́jọ́ ń plan náà ni ó tún gbẹ̀yìn lọ bá wọn. A ti ń kó ban jọ o, ẹ mọ̀ tí wà báyìí o, ìgbà báyìí ni ẹ wà o, ibi báyìí la sì kó sí. Wèrè làwọn èèyàn, wèrè làwọn èèyàn. Ṣègbárakùnrin kan tí wọ́n mú tó bá wọn dúnyàn méjì lọ́rùn, tó ní wọ́n fóun ₦12,000, ẹ̀yẹn sí 12,000 àbí ₦14,000. Owó tán fún òpé 20,000, kò pé 50, tóbi tó máa tó 50,000. Ó dẹ̀ bá wọn dúnyàn lọ́rùn, àwọn obìnrin méjì. Láwa sọ pé àwọn èèyàn ní tàyàn torí 200,000. Ẹ̀rọ ayé ò tí ì bá ọ rí. Ìkan ṣẹlẹ̀ lójú mi Ṣàngó Ọ̀tà, bóyá 15,000 lélẹ̀ ìtọ́mọ ìyá mẹ́ta, onímọ̀ gbé wọn lọ school o. Kàkà kó gbé wọn gbọ̀nà school lọ, àbí kó bóyá ńgbà tó tán kúrò school náà ni ó lọ gbé wọn school padà wálé, ló gbé àwọn ọmọ lọ síbi tí wọ́n ti tà wọ́n ₦15,000. Ẹ má jà sọ̀rọ̀ mọ́ eré àwọn tó ń ta orí ní ₦5,000 orí èèyàn. Sorry o, àsẹ́yìn ò tiẹ̀ gbọ́ nǹkan kan, àsẹ́yìn rí nǹkan kan, kò sí wàhálà, ẹ já máa gbọ́rọ̀ lọ.
And then we can stop these criminals. You can imagine you call sector, let's say sector 4 or whatever sector of the army, to come to this community if there is an attack. Before they even arrive there, if they attack another community, what happens?
Mo nígbà gbọ́ ẹgbẹ́ yẹn dáadáa. Ó ní ẹjẹ́ àti ẹ̀ sọ pé a fẹ́ kó àwọn iléeṣẹ́ ológun, a fẹ́ kó àwọn ológun wá. Wọ́n bá sọ pé wọ́n kọlu abúlé kan àti wá ránṣẹ́ sí wọn o, iléeṣẹ́ ológun ti release wọn pé kán máa bọ̀ ńbẹ̀ o, ṣùgbọ́n kán tó dénú ìlú yẹn, wọ́n tó ti kọlù ìlú míì. Ẹ̀gbọ́n mo sọ́lẹ̀ kan náà, àwọn mélòó lẹ́kọ̀ọ́ lọ bẹ̀? Mélòó gangan lọmọ iléeṣẹ́ ológun wa? Mélòó ni sọ́jà? Mélòó ni navy? Mélòó ni air force? San tó 1 million. Sáwọn ọlọ́pàá wa tó 1 million? Ọlọ́pàá tí ò tó 1 million lẹ́ni kí wọ́n wá maintain law and order láàrin èèyàn bíi 200 million plus. Ẹ sì fẹ́ kí wọ́n gba rìbá o, ẹ fẹ́ kí wọ́n gbowó ẹ̀yìn o, ẹ dẹ̀ fẹ́ kí wọ́n halẹ̀ mọ́ gbogbo èèyàn àbí kí wọ́n lè mú gbogbo èèyàn.
This is what we should take away from here. And lastly, he said something very instructive. By the way, I like Usman. He knows who to give time. Have you seen him around here? He has advised himself. Okay. So don't run into trouble like the CDS. Okay, so last thing he said to us, which is quite important, is that we should not make this another talk show.
Ìyẹn túmọ̀ sí pé kákan sọ ká mẹ́nu kó ń bẹ̀ bí kì í ṣe pé ká gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé at the right time, and this is the right time. Gbogbo ọmọ káàárọ̀ òjìrè bí